Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti yọ Ẹgbẹ́tókun kúrò ní ipò rẹ̀, tí wọ́n sì ti rọ́pò rẹ̀ pẹ̀lú ẹlòmíì. Ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ni ó ti ń gbéná wojú àjọ ICPC látàrí bí wọ́n ṣe kọ̀ láti gba onídùúró rẹ̀. Ọmọyẹlé Sowore ló ti sọ di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ Abubakar Malami ló ti fi gbà kan bẹ òun láti ṣe ìrànlọ́wọ́ fún gbígba onídùúró rẹ̀. Ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Peter Akpe ni yóò máa jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ náà. Wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún arákùnrin kan níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé ní ilé epo kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni wọ́n ti fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti yọ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun. Káyọ̀dé Ẹgbẹ́tókun ni wọ́n ti rọ́pò pẹ̀lú igbákejì rẹ̀, Túnjí Dísù, gẹ́gẹ́ bí ẹni tí yóò máa bá iṣẹ́ lọ níbi tí ó roko tì sí. Wọ́n ní eléyìí ló wáyé gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pa á láṣẹ fún Ẹgbẹ́tókun láti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ láti ìlú Àbújá ní àná òde yìí. Bí ẹ kò bá gbàgbé, Káyọ̀dé Ẹgbẹ́tókun ni wọ́n yàn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀kejìlélógún irú rẹ̀ lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún 2023, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé èyí tí ó tún bá ìlànà àwọn ọlọ́pàá mu ní orílẹ̀-èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tí wọ́n yàn sí ipò náà lẹ́ni ọdún 68, ẹni tó yẹ kó ti fi àdàgbà ètò rọ̀ lágbo iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2024, ṣùgbọ́n wọ́n ní kó tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti iṣẹ́ rẹ̀ látàrí ìlànà kan tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àfi tí ẹni bá ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àfi ẹni tó bá yọ ọ́. Àjọ tó ń rí sí ìwà àjẹbánu àti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí, Nasiru El-Rufai, ni wọ́n ti ń gbéná wojú ara wọn látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kan àjọ ICPC wípé wọ́n kọ̀ láti mú àdéhùn ṣẹ nípa ti gbígba onídùúró ẹni tí ń ṣe gómìnà àná, Nasiru El-Rufai. Nínú àtẹ̀jáde kan tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí gómìnà El-Rufai, ìyẹn Múyìwá Adékẹ́yẹ, ni ó ti sọ di mímọ̀ pé ó ti tó ọjọ́ 8 báyìí tí gómìnà àná El-Rufai ti fi ọ̀wọ̀ fún ìwé ìpè tí wọ́n fi pè é lọ sí ọ̀dọ̀ àjọ EFCC ní ọjọ́ 16 oṣù kejì ọdún tí a wà yìí. Ó ní láti ọ̀dọ̀ àjọ EFCC ni wọ́n ti taari rẹ̀ lọ sí ọ̀dọ̀ àjọ ICPC níbi tí ó ti lo ọjọ́ 2 níbẹ̀. Adékẹ́yẹ wá sọ dímọ̀ pé pẹ̀lú bí àwọn ti ṣe tẹ́ pẹpẹ gbígba onídùúró gómìnà àná yìí kí wọ́n tó sọ di mímọ̀ wípé àwọn kò ní ṣe eléyìí ní ọ̀rọ̀ náà bá dé lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé eléyìí kò bọ́ ojú mu tó, àti wípé gómìnà àná El-Rufai ni ó ti ń gbiná wojú àwọn ará bíyì ṣáájú nígbà tí wọ́n ṣe ìkọlù sí ilé rẹ̀ tó wà ní ìlú Àbújá, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ni kò bá òfin mu. Bákan náà ni ó ń rọ ilé ẹjọ́ láti dá ẹjọ́ tí ó ní ṣe pẹ̀lú ẹ̀sùn rẹ̀ nù, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí ṣe ti ń gbé ọ̀rọ̀ náà káàkiri. Ẹni tí ó ti fi gbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ajìjàgbara, Ọmọyẹlé Sowore, ló ti sọ di mímọ̀ wípé ní ìgbà kan rí, ẹni tí ó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Malami, ni ó ti kàn sí òun ní ìgbà kan láti ṣe ìrànlọ́wọ́ fún gbígba onídùúró rẹ̀ lásìkò tó wà nínú ọgbà àtúnwàṣe tó wà ní Kuje. Sowore, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó fi ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ló sọ di mímọ̀ pé.
Ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, òun náà ló ti ń kojú irúfẹ́ ìṣòro èyí. Ọmọyẹlé Sowore, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ Malami wípé ìgbà tí ó wà nínú ọgbà àtúnwàṣe, ó rán àwọn ènìyàn sí òun àti àwọn agbẹjọ́rò rẹ̀ láti ṣèrànlọ́wọ́ fún òun láti lè yọ ọ́ kúrò nínú ọgbà àtúnwàṣe náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gómìnà àná El-Rufai ni òun náà ti wà lójú ọ̀nà yìí láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n bu ojú àánú wò ó. Ọmọyẹlé Sowore ni ó ti wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ohun tí ó ń yà òun lẹ́nu wípé ẹni tí ń ṣe gómìnà El-Rufai ni ó ti ń pọ ẹ̀jẹ̀ láti imú rẹ̀. Ó ní nígbà wo ni eléyìí bẹ̀rẹ̀, àti wípé nígbà tó jẹ́ gómìnà ṣerú eléyìí ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore ṣe fi ẹ̀sùn yìí kan El-Rufai, Ọmọyẹlé Sowore wàá sọ dímọ̀ pé gbogbo awuyewuye yìí ni ó ní ṣe pẹ̀lú àwọn ọgbọ́n kan èyí tí wọ́n ń dá. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti yan ẹnìkan tí ó jẹ́ pásítọ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Bayelsa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun òní lásìkò tí ẹni yìí wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ẹni yìí ni ó ti fìgbà kan rí wà nínú ìṣèjọba náà kó tó di wípé òun náà dé ipò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé á pè òun ni ó ti fi ìgbà kan rí jẹ́ olórí àwọn òṣìṣẹ́ sí gómìnà tẹ́lẹ̀ rí Douye Diri kó tó di wípé ó fi ipò náà sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni yìí ló jẹ́ olóṣèlú tó dáńtọ́, tó sì kẹ́kọ̀ọ́ gboyè láti mọ̀ nípa àwọn nǹkan kan. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ó ti wà nínú ìṣèjọba gómìnà tó wà lórí àlééfà lásìkò yìí gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣe àwọn nǹkan kan. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ó ti fi ìgbà kan rí jẹ́ alábòjútó ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ó yọjú sí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ti ìpínlẹ̀ náà ni wọ́n fi sọ dímọ̀ pé lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye àti ìbéèrè díẹ̀ ni wọ́n fi sọ pé kó máa lọ, ni wọ́n sì fi òǹtẹ̀ lò gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Bayelsa. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú, ẹni tó wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Lawrence, ni ó ṣàdédé ṣubú lulẹ̀ ní ọ́fíìsì rẹ̀ ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún tí ó kọjá, ẹni tí wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tó di wípé ẹlẹ́mìí gbà á lẹ́nu rẹ̀. Iléeṣẹ́ panápaná ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún arákùnrin kan ẹni ọdún 25 ní ìlú Ìgbẹ́tì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé arákùnrin yìí tí wọn kò tíì fi orúkọ rẹ̀ léde ni ó ṣe bẹ́ẹ̀ ló ní ìpalára lásìkò tí ọkọ̀ epo kan tí ó ń já epo inú ara rẹ̀ sílẹ̀ ní ojú ọ̀nà Kárà ní Ìgbẹ́tì ní ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé níbi tí ọkọ̀ epo yìí ti ń ṣe eléyìí ni ó ti gbaná kó tó di wípé arákùnrin yìí wà lára àwọn ènìyàn tí wọ́n fi ara pa. Ẹni tí wọ́n ṣe alága fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Moruf Akínwándé, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ dímọ̀ pé nígbà tí àwọn yóò fi débẹ̀, ọkọ̀ náà tí ó ní àmì ìdánimọ̀ KSB 300 XB ló kún fún epo èyí tí ó pọ̀ níye dáadáa kó tó di wípé ìṣẹ̀lẹ̀ náà ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí ó fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà, tó fi mọ́ arákùnrin tí wọ́n dòlà ẹ̀mí, ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, Alex Iwobi, ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa lópin ọ̀sẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje English Premier League, Alex Iwobi, ẹni tí ó dé ìpele yìí lẹ́yìn tó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Sunderland pẹ̀lú àmì ayò 3-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí ń ṣe Alex Iwobi ti ṣe ìrànlọ́wọ́ góòlù kan tí ó sì gba ẹyọ kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí, Alex Iwobi ni ó ti gbá góòlù mẹ́ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Bákan náà, ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n ti mú gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa ní ọ̀sẹ̀ tó kọjá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó Ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.